Ọkùnrin tí ó lówó jù ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní gbogbo ilẹ̀ adúláwọ̀, Alhaji Aliko Dangote, ó mà ti gbé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó tún ti gbé wọn lọ sí ilé ẹjọ́ lórí bí ó ṣe jẹ́ kó di mímọ̀ wípé òun nìkan ènìyàn yẹ kóun máa ta epo bẹntiróòlù pẹ̀lú dísù àti àwọn epo míì lórílẹ̀-èdè Nàìjíríà, tí ò yẹ kí ìjọba Nàìjíríà kí wọ́n fi ààyè gba àwọn míì láti lọ́ọ́ tún máa kó epo wọlé láti òkè òkun wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rántí pé láti bí ọdún díẹ̀ sẹ́yìn tí Dangote tí ó ti fi 20 bílíọ̀nù dọ́là tó fi parí ilé ìfọpo ẹ̀ tó kọ́ sílùú Ìdàṣọ̀, ìyẹn lágbègbè Ìbẹ̀jú Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó, níṣe ìlú jẹ́ pé epo tí à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà òun ló ń ta èyí tó pọ̀ jù fáwọn ọmọ Nàìjíríà. Lọ́dún díẹ̀ sẹ́yìn ìní Dangote ìní ó sì gbé ìjọba Nàìjíríà ló gbé wọn lọ sí ilé ẹjọ́ wípé pẹ̀lú bí ilé ìfọpo òun bó ṣe ń ṣiṣẹ́ dáadáa, tó yẹ pé gbogbo epo tí Nàìjíríà nílò nílò ń lè pèsè, kí ló tó dé tí wọ́n tó ń fún àwọn alágbàtà àti iléeṣẹ́ aládàáni ní òǹtẹ̀, èyí tó lóyìnbó ń pè ní license, láti tún lọ máa kó epo pẹntiróòlù wọlé? Ó ní bí ẹni tí èèyàn fẹ́ máa fọwọ́ ara yàn ṣera yàn ni, tí èèyàn sì fẹ́ máa gbógun ti ilé ìfọpo òun tí wọ́n fẹ́ kí ó ní àṣeyọrí, nítorí pé ohun táwọn wá lọ sí Sókótó ó ti wà lápò ṣòkòtò wọn. Ó tiẹ̀ jẹ́ pé iléeṣẹ́ Dangote ó padà gbé ẹjọ́ náà kúrò ní ilé ẹjọ́ nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó dìde sí ọ̀rọ̀ ọ̀hún, tó ní ká máa ta kùsà yóò crude oil tí ò tí ì depo, ká máa tà fún Dangote ní owó náírà, ká máa tà fún dọ́là, kípo tún lè wálẹ̀. Ṣùgbọ́n ní báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wọ pé iléeṣẹ́ Dangote ó tún ti gbé ẹjọ́ ìdíje o, tó sì ti pe ìjọba àpapọ̀ nípasẹ̀ agbẹjọ́rò ìjọba Nàìjíríà, yan mínísítà ọ̀rọ̀ ìdájọ́, Amòfin àgbà Abdulateef Fagbemi, Senior Advocate of Nigeria, SAN, tí wọ́n ti gbé e lọ sí ilé ẹjọ́ wípé kó wá ṣàlàyé ìdí tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tó fi lọ ń fún àwọn èèyàn láṣẹ láti máa kó epo wọlé lẹ́yìn táwọn ti ní ilé ìfọpo. Àjọ tó ń rí sí ìṣàkóso iye tí wọ́n ń ta epo ní Nàìjíríà, èyí tó ń pè ní Nigerian Midstream and Downstream Petroleum Regulatory Authority, àwọn ní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wọ́n pé ó ṣẹ̀ṣẹ̀ fún ilé epo mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ní òǹtẹ̀ ìjọba, ètò olóyìnbó ń pè ní government license, láti lọ́ọ́ máa kó epo wọlé sórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn epo pẹntiróòlù. Eléyìí la sì gbọ́ pé ó bí Dangote nínú tó fi pé wọ́n lọ sí ilé ẹjọ́ báyìí pé kí ló tó dé tí ẹ tó ń fún wọn ní àǹfààní àti àṣẹ láti lọ́ọ́ máa kó epo wọlé nígbà tí ilé ìfọpo tàwọn tó ti ń ṣe epo, àwọn ilé ìfọpo mẹ́fà, àwọn ilé.